Mo kí gbogbo wa kú dédé àsìkò yìí. Mo kí wa pé a kú ojúmọ́ ire, a kú ojúmọ́ ayọ̀, a kú ojúmọ́ dùnú, a kú iṣẹ́ tàná, adẹ̀kú múra iṣẹ́ tòní. Elédùà yóò dé gbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa ládé àti jẹ́wọ́ àti mọ́ wa, Ọlọ́run níjó bá nira dé. Mo kí wa káàbọ̀ síkànnì Ẹ̀yà Yorùbá World TV, ìtàkùn ayélujára tí ń ṣe bí torí ilẹ̀. Bẹ́ẹ̀ ṣé wò wá lórí Facebook, lẹ́ẹ̀ máa rí wa wò lórí YouTube, ẹ̀ tún máa rí wa wò lórí Instagram àti TikTok. Ẹ bá ṣe wá ráwọn ètò alọ́kọ̀ òjọ̀ kan, ẹ máa bá wa share, ẹ máa like, ẹ máa comment. Ẹ máa gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kí ẹ bá wa tẹ notification bell láti lè máa rí àwọn ètò alọ́kọ̀ òjọ̀ kan tó bá ti ń gorí ìkànnì yìí. Aburú ò ní ṣe wá láṣẹ Èdùmàrè. Ẹ lórí ọ̀rọ̀ tí ń jà rìnrìn lẹ́nu bí ọjọ́ 3 yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, láàrin Godswill Akpabio tí í ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Natasha Akpoti, tó yẹ pé ọ̀rọ̀ náà rèé, ó ti ń kó yìnmùyìnmùyìnmùyìn láàrin bí ọ̀sẹ̀ 3 báyìí, tó yẹ pé Natasha rèé ń sọ wípé ìdí tí Godswill Akpabio tó fi dẹ́yẹ sóhun, ó ní wípé ó kọnu ìfẹ́ sóhun. Òun yìí sọ pé òun ò gbà, ó fi ìbálòpọ̀ lọ́hun. Òun ní rárá, òun wà nílé ọkọ, ọkú máa rọ́kọ ohun tó yẹ pé mọ̀lẹ́bí làwọn tó jọ jẹ́, ó tó wá ló fẹ́ bá ńlájọṣepọ̀. Ó nítorí pé òun ò gbà, ó ní nínú ìyẹn o tí Godswill Akpabio tó fi ń dẹ́yẹ sóhun nílé ìgbìmọ̀ aṣòfin. Ọ̀rọ̀ náà ti wá fa wàhálà tó jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ìlàwọ̀ èèyàn ń sọ lórí ayélujára, tó fi di wípé wọ́n ti dá Natasha ti dá dúró pé tí àwọn kọ́ máa lọlé náà lọ sinmi náà. Ibẹ̀ láti rí àwọn ìbìrà tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àti àwọn olólùfẹ́ Natasha tí wọ́n dìídì wá láti ìpínlẹ̀ Kogi, tí wọ́n wá sí ìlú Àbújá nílé ìgbìmọ̀ aṣòfin láti wá fi ìfẹ̀hónúhàn pé à irú kí ló dé lórí pé afẹ́bọ̀ lájọṣepọ̀ àgbà fún ọ lẹ́fí wá ń dẹ́yẹ sí Natasha. Wọ́n bá ń pariwo pé kí Godswill Akpabio kó fi ipò náà sílẹ̀, kó fi lé ìgbìmọ̀ aṣòfin sílẹ̀ o. Wọ́n nítorí pé Natasha tó yọ o, kó tètè dá a padà, kó tètè dá a padà o. Bẹ́ẹ̀ làwọn igun kan náà tí wọ́n jẹ́ olólùfẹ́ Godswill Akpabio náà ní pé rárá o, kò sí ní tó jọ. Godswill Akpabio tẹ́ ń pariwo pé kó fipò rẹ̀ sílẹ̀, owó kò lè fipò rẹ̀ sílẹ̀ o, torí pé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní Natasha òun ló pamọ́ Godswill Akpabio. A ti rí tó jẹ́ pé àwọn àgbààgbà kan náà ti rò pé bóyá táwọn lè yanjú láàrin ara àwọn táwọn bá wọn yanjú ọ̀rọ̀ náà ni. Kódà ìyàwó Godswill Akpabio ó ti jáde síta, ó ti gbé Natasha, ó gbé lọ sí ilé ẹjọ́. Owó tó ní kó san, erimasẹ́lẹ̀kì owó billions ló ní kó san, wípé ó bà ọkọ lórúkọ jẹ́, látàrí pé ń sọ pé ọkọ rèé ó fi ìbálòpọ̀ lọ́hùn. Ó ní kó san erimasẹ́lẹ̀kì owó bílíọ̀nù 1 tí mo rántí, ó ní pé kó san, pé yàtọ̀ sí pé ó gbà mọ́ bínú, ó tó ní kó san bílíọ̀nù bíi 500 billion, pé owó eléyìí o, pé mo bọkọ ẹ lórúkọ jẹ́ eléyìí o. Ṣe rí kí Ọlọ́run bẹ Elédùmarè kó ṣàánú wa. Ṣe rí àwọn ọkùnrin, ẹ jẹ́ á ṣọ́ra wa o. Àwọn gbogbo wa ní o, ẹ jẹ́ á ṣọ́ra, torí pé tá a bá wo àsìkò yìí, ó ti jí àsìkò tó jẹ́ pé ayé ti lu jára. Ayé ìgbà kan tó dúdú ń làwọn èèyàn lè máa ṣe nǹkan tí ò tọ́, tí ó sì sẹ́ni tí ó bi wọ́n léèrè o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́kítọ́rà ń làwọn akẹ́kọ̀ọ́ oní wọ́n ti tú láṣìírí, tí wọ́n ti dọ́gbọ́n gbé kámẹ́rà sínú yàrá bí òtẹ́ẹ̀lì tí wọ́n bá gbà, tí wọ́n sì mú páàsì lẹ́kítọ́rà tí wọ́n mú kalẹ̀ lẹ̀, tí wọ́n fi padà gbaṣẹ́ lẹ́nu lẹ́kítọ́rà yẹn. Nígbà tí lẹ́kítọ́rà bá ti ń dààmú wọn, mo fẹ́ bọ́ lájọṣepọ̀ kí n lè fọ́ máàkì, mo fẹ́ bọ́ lájọṣepọ̀ kí n lè fọ́ máàkì, tí ò bá ti gbà, tó sì rí pé bọ́ọ̀ bá fi lè ṣe tí lẹ́kítọ́rà yìí fẹ́, ó ṣeé ṣe kí lẹ́kítọ́rà yìí kó fèlè òun nínú èsì ìdánwò òun. Yóò kó dá o, káwọn èèyàn lè fi lè mọ̀ pé lóòótọ́ ni lẹ́kítọ́rà yìí ti ń dààmú mi o. Yóò wá lọ gbé kámẹ́rà sínú yàrá kan tí wọ́n gbé bí kámẹ́rà, bí lẹ́kítọ́rà bó bá ṣe ń bọ́ aṣọ, gbogbo ẹ̀ pátá ni kámẹ́rà ó máa gbé. Kì í ṣe méjì, kì í ṣe méjì, kì í ṣe márùn, kì í ṣe méje tá a ti rí fọ́nrán fídíò náà. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ síwájú pé káwọn ọkùnrin ká ṣọ́ra. Ẹrú pé ó kọ́mọ̀ fáwọn ọkùnrin tá a bá wà nípò kan, bóyá wà nípò ọ̀gá, àwọn kan wá ń wáṣẹ́ wá sọ́dọ̀ wa, àwọn kò dá o, bó o bá fẹ́ yìí lélẹ̀, mi ì lè fún ọ níṣẹ́, bí n bá rí kọ́ lọ pàǹtì rẹ, ìyìn lè gbéṣẹ́ fún ọ. Ó kọ́mọ̀ fún àwọn ọkùnrin tó yẹ pé tọ́lọ́run bá ti gbé wa sípò kan, èmi sì máa ń sọ kankan, mi ì sọ pé Akpabio o, ẹ má sì mí gbọ́ o, mo kàn fi sọ pé káwọn ọkùnrin ṣọ́ra ni o, káwọn ọkùnrin ká ṣọ́ra. So jẹ́ ìsọ pé Akpabio, ìsọ pé bóyá lóòótọ́ ló fi ìbálòpọ̀ lọ ẹ Natasha o, ẹ má sì mí gbọ́ o, mi ì sọ o, èyí tó kàn mí pẹ̀lú tiwọn, èmi kàn mú un wá gẹ́gẹ́ bíi pé káwọn ọkùnrin ká ṣọ́ra wa. Tọ́lọ́run bá fi wá sípò kan, ẹ má jẹ́ á lólo pé yes, ah, ẹ tí mo bá ní ni ó gbọ́dọ̀ fi wá, tí ò bá ní ni ẹ tó bá ti lè gbà kí ìfẹ́ yẹn lélẹ̀, máa fún ẹ níṣẹ́.
Tó bá ti lè gbà kí fẹ̀yẹ́ lélẹ̀, contract tó fẹ́ gbà yẹn máa fún ẹ. Ó kọ́wọ̀ fọkùnrin o. Bá àbá tiẹ̀ rírí, à ń káànú ròyìn, a sì ń gbọ́, a sì ń wò nínú fíìmù eré àgbéléwò. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Bá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀ tá ló sótì ipò dìgbà tí n bá tó bọ́ lájọṣepọ̀ kí n tó gbéṣẹ́ fún ọ, ó dìgbà tí n bá tó bọ́ lájọṣepọ̀ kí n tó fọ́ ládìmíṣàn, ó dìgbà tí n bá tó bọ́ lájọṣepọ̀ kí n tó fún ọ níṣẹ́ àti contract. Ẹ jẹ́ á ṣọ́ra. Bákan náà sì rèé, àwọn ọkùnrin tá a bá wà láwùjọ kan, ẹ jẹ́ á ṣọ́ra lórí pé tóbìnrin bá ti wà ń bẹ̀, torí pé àwọn àgbàbọ̀ wọn ní ilé tó bá ń tòrò àbáwùjọ kan tó bá ń tòrò yàtọ̀ sọ́mọ alẹ́, wọ́n ní obìnrin àbí owó ni ò tí wà nù rẹ̀ o. Tẹ́ ẹ bá wà láwùjọ kan, tẹ́ ẹ bá di pé gbogbo ẹ bá ń ṣe dáadáa, tí ń kó mú bí ìdodo ẹ̀fọn, tẹ́ ẹ ń gbádùn, tó yẹ pé ẹ nígbọ́n mi sí omi òtó, ẹ ń ta òun síra yín, ẹ máa dúpẹ́ nínú kó jẹ́ pé obìnrin ò tí ì sí ń bẹ̀, àbẹ́ ẹ̀ tí ì máa ṣe nǹkan kan tó jẹ́ pé owó wà nù rẹ̀. Tẹ́ bá ti lè ṣe nǹkan tó jẹ́ pé owó wà ń bẹ̀, obìnrin sì wà ń bẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ rèé, kìí ṣe nǹkan tó jẹ́ pé kìí lọ títí, ẹ padà jà túká ń bẹ̀ ni. Ilé jẹ́ pé gbogbo tá a bá fẹ́ dálẹ̀, ẹ jẹ́ á ṣe kí ni, ká yọwọ́ obìnrin sẹ́yìn díẹ̀ ń bẹ̀, torí pé ibi tóbìnrin bá wà, mo fọlọ́ búra, tóbìnrin bá fi lè wà, tóbìnrin bá fẹ́ dá sílẹ̀ tí wọ́n lẹ̀, kẹ́ dá tí wọ́n lẹ̀ lọ́tọ̀, kó jẹ́ pé obìnrin náà ni wà ń bẹ̀. Torí ẹ rí pé Islam fa Islam rèé, ó jẹ́ tó jẹ́ pé ó ti lànà tó jẹ́ pé ibi tọkùnrin bá wà, jẹ́ pé wọn wà láà kóbìnrin náà dúró ń bẹ̀, kóbìnrin ṣe tiwọn lọ́tọ̀. Ẹ rí pé tá a bá ń kírun, obìnrin ó dúró sáyé tiwọn lọ́tọ̀, ọkùnrin ó dúró sí àyè tiwọn lọ́tọ̀. Nígbà tó ti mọ̀ pé àdánwò pọ̀ téèyàn lè kó, kì í póbìnrin jádánwò, ẹ má sì mí gbọ́ o. Ẹ mọ̀ póbìnrin rèé, wọ́n jẹ́ àyò ayé, tó yẹ pé bí àpẹẹrẹ tí obìnrin bá wà láàrin ọkùnrin bíi mẹ́rin, eléyìí ti bọ̀ wọ́n pé obìnrin yìí wù mí, obìnrin yìí wù mí, obìnrin yìí wù mí. Nígbà tó kọ́ padà yá, èmi mo kọ́kọ́ kọnu sí, èmi mo toast ẹ̀, èmi lójú mi kọ́kọ́ rí, èmi mo ló fine, èmi mo ló rẹwà. Àwùjọ tí wọ́n bá wà tó jẹ́ pé ń tòrò tẹ́lẹ̀ yẹ, gbogbo ó dàrú látàrí pé àwọn eléyìí tó ká mo fẹ́ fẹ́ obìnrin yìí, eléyìí náà wù mí, èmi kọ́kọ́ kọnu sí, èmi mo gba nọ́mbà rẹ̀, ìjà ó ṣẹlẹ̀. Tàbí tó yẹ pé bá wà láwùjọ kan tó yẹ pé owó bá ti di pé ó wà ń bẹ̀, tó yẹ pé a ti ń da owó, wọn ní owó ní bojú ọ̀rẹ́ méjì jẹ́, wọ́n ní sì ń bojú ọmọ ìyá jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ obìnrin ṣe rí. Àwọn ọkùnrin gbọ́dọ̀ ṣọ́ra. Tó bá fi lè mú wa tó di pa akọnu sí ọmọ iṣẹ́ wa, ẹ rí i pé bí bá ṣe ń fún wa lápẹ́lẹ́ tẹ́lẹ̀, àrífín yóò bẹ̀rẹ̀ sí ní wò. Torí pé nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní wọ́n pààrọ̀ àyà àyè Natasha pé ó lọ jòkó síbi báyìí o, ó dẹ̀ yarí kanlẹ̀ wípé láyé òun ò jẹ́, òun ò lè jòkó síbẹ̀, ibi tó wà lòun wà. Kí ló fà á? Bóyá ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ti ń bá ṣàwàdà tẹ́lẹ̀, ẹ̀rọ kóbìnrin rèé, tó bá fi lè mú ọ, kódà kó jẹ́ pé èèyàn 50, tó bá fi lè mú ọ kọnu sí ọmọ 20, tí ò bá pè ọ lóko gan, the way bí ó ṣe máa bọ̀ sọ̀rọ̀ gan, àwọn èèyàn ó ti fura pé ó dà pé lágbájá ti kọnu sọmọ yìí, ó dà pé ó ti toast ẹ̀, ó dà pé nǹkan kan ti wà láàrin àwọn méjèèjì. Ń làwọn ọkùnrin gbọ́dọ̀ fi sọ́ra. Àwọn ọkùnrin á gbọ́dọ̀ sọ́ra, torí pé tẹ́ ẹ bá wo àwọn alágbára tí wọ́n ṣubú, kò sí nǹkan méjì tó gbé wọn ṣubú ju obìnrin lọ. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bá a bá tiẹ̀ bá tan abárọ̀bà, àrọ́bá sì ní bàbá àtàn. Abacha, wọ́n ní ṣe bóbìnrin ló fún lápùjẹ. Ẹ̀yin náà wò, àìmọye àwọn alágbára, àwọn akọni ọkùnrin. Ẹ worú Dáfídì ẹ̀ tó yẹ pé irun rẹ̀ bí dàda, àbí wọ́n Dáfídì náà ni, tó yẹ pé wọ́n ní obìnrin ló mú pé àkídì ẹnìkan lágbára rẹ, tó yẹ pé bó bá tiẹ̀ fẹ́ rí lé gan, fẹ́ lè ti léwó lulẹ̀. Kí ni kágbára rẹ bá ní irun yìí ni wọn ò gbúdọ̀ gé irun yìí, irun yìí gẹ́gẹ́ lágbára òun. Látàrí ẹran súnkúnsí tó fẹ́ jẹ, ó ti tú àṣírí agbára rẹ̀ fóbìnrin. Yá tán bá ti lè gẹrun mi yìí o, ó ní ó di pé ibẹ̀ ni wọ́n ti rí òun mú o. Obìnrin sì sọ títí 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 ó fi gérun rẹ̀. Bó ṣe gérun rẹ̀, ibẹ̀ ló ti pé wọ́n rí mú. Sẹ́rí káwọn ọkùnrin, ẹjẹ́ á ṣọ́ra wa. Tá a bá wà láwùjọ kan tó yẹ pé bóyá a bá fẹ́ràn obìnrin lọ, ẹjẹ́ á ràn lọ́wọ́ pẹ̀lú tọlọ́run ọba. Ẹ má jà tó sọ pé nígbà tá a bá tó fẹ̀yìn ẹ̀ lélẹ̀, àbá tó ṣe nǹkan fún in ló tó di pé a tó gbé sípò tá a bá fẹ́ gbé sí, àbó ńlá tó fún ládìmíṣẹ̀ tá a bá fẹ́ fún, àbó ńlá tó gbé kọ́ńtà tá a bá fẹ́ gbé fún. Ẹ má jẹ́ á ṣe, ẹ jẹ́ á ṣe torí tọlọ́run. So ti tá a bá sì wà láwùjọ kan, ẹ má jẹ́ á fi ọmọ iṣẹ́ wa. Tó bá fi lè mú wa fi ọmọ iṣẹ́ wa, iléeṣẹ́ wa ń dàrú lọ díẹ̀díẹ̀ nu o. Tó bá fi lè mú ọ̀gá tí ń fi ọmọ iṣẹ́, iléeṣẹ́ yóò padà collapse ni. So ti yé tàbí ẹ wà láwùjọ kan, àwọn tó yẹ pé wọ́n á ṣe nǹkan kan lọ́dọ̀ rẹ, ó ti kọnu sí wọn, ó ti sáré fẹ̀yìn wọn lélẹ̀, èyàn lé níyì mọ́. Staff yàtọ̀ sí staff. Ṣùgbọ́n bá fi lè mú ọ jí ọ̀gá fẹ́ nìkan tó fi wá mú, kò sábúrú bẹ́ẹ̀ o, èèyàn lè fi ọmọ iṣẹ́ rẹ o. Ṣùgbọ́n bá fi lè mú ọ tó yẹ pé àníyàn tó ní ni pé jẹ́ kí n bá ṣe sìná, tó bá fi lè ní àníyàn yẹn, èyí ó padà ṣẹ̀sìn bọ̀ ni, torí kò síbi tó yẹ ti lè pàdé ìyàwó ẹ̀. Ṣùgbọ́n n tó ṣe kókó jù náà ni pé ìta ni o ti nájà rẹ tó bá fẹ́ nájà. Ẹ wo ti Natasha ẹ̀sìn, ó ti depo sáàlà Akpabio. Bóòtọ́ ni, bóyá rọ́ ni, ó yẹ lọ́wọ́ ọba, torí pé àwọn ò lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n tóbìnrin bá sọ ilà àwọn èèyàn gbàgbọ́.
Wípé àtorí pé tí lóun fẹ́ bá ń sùn tó ń gbà fún ni, ìdí nìyẹn tó fi ń dẹ́yẹ sóhun, ìdí nìyẹn tó fi ní kán léun kó níbi tó ń wà. Ní tó báyìí sọ làwọn yóò gbọ́. Ìdí nìyẹn táwọn kan fi jáde pé ara o, Akpabio ya akọ̀wé rẹ̀ fi pòólẹ̀, kí ló ṣe fún ọ? Sí torí pé olóòfẹ́ bá alájọṣepọ̀ tí ó gbà fún ọ lọ fi wá ń dẹ́yẹ sí? Ẹ̀yin náà wò, ní tóbìnrin báyìí sọ ìlà yóò gbàgbọ́. Bọ́kùnrin bá sọ jù bẹ́ẹ̀ lónìí, irọ́ nípa ó kọnu sí ni lóòótọ́, bí ìbá kọnu sí kò ní máa sọ. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Lágbára olèmi àti ìrìn àníkó sí páńpẹ́ abo, àníkó sí páńpẹ́ abo. Sọ́dà tọkùnrin tí gbogbo nǹkan máa ń progress fún yàn, kéèyàn ṣọ́ra o. Bóbìnrin ṣe dáa bẹ́ẹ̀ náà ṣe burú o. Tóbìnrin bá gbé ọ sókè, tó o bá ṣọ́ra, wọn lè gbé yàn wálẹ̀ o. Ẹni tó bá ní tóbìnrin báwo, ó ti kú, ò tí ì gbé sí ni o. Ẹ bá ní àkílẹ̀ obìnrin ó ṣe fún un, kò sí nǹkan tóbìnrin ó ṣe. À, obìnrin lè ṣe mẹ́wàá fún yẹn o. Wàláì, téèyàn bá ga, ẹ wádìí lọ́wọ́ obìnrin. Tó bá yìí tó ṣubú náà, ẹ tó béèrè lọ́wọ́ obìnrin. Lágbára olèmi àti ìrìn àníkó sí páńpẹ́ ayé lágbára Ọlọ́run. Àdúrà gbolúwa Tóyìn Bàbá Gbéra lórúkọ mi. Ẹ ṣe pọ̀ tẹ́wọ́ kan ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ dẹ̀ máa comment. Ọwọ́ tẹ́ fi tẹ share, tẹ́ fi tẹ like, ní fọwọ́ náà rí ẹ ní fi gbókò ọmọ sí o. Ẹ jẹ́ ká ní ọjọ́ rere o. Ẹ yá ṣe o.